Àwọn ẹ̀dá kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ayé wọn bíi ìyanu ni o. Ọláìyá Igwe náà la wà pẹ̀lú rẹ̀ tá a sì ń ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ṣùgbọ́n odidi Ọláìyá Igwe láti Nàìjíríà, ó gbé ọṣẹ dúdú sínú igbá lọ sí ilẹ̀ Amẹ́ríkà. Ní kété tó ń wọ ilẹ̀ Amẹ́ríkà ní Ọláìyá Igwe ó dé ibi tí wọ́n ti já wọn lẹ̀ nínú bàálù. Àwọn tó jẹ́ àwọn kọ́sítọ́ọ̀mù àti àwọn immigration, gbogbo wọn ń gbìyànjú àti wo nǹkan tí wọ́n gbé wá. Ọláìyá, kí ló gbé dání o?
Gbà tó dórí tèmi, òyìnbó yẹn ni, "What do you have in your bag?" Mo ní ká lọ rí ká bọ̀ rí. Mo ní, "What do you mean by that?"
Ká lọ rí ká bọ̀ rí.
Mo ní mo sọ pé ká lọ rí ká bọ̀ rí. Brother mi kan wà, Yẹmi Sódìmú náà jẹ́ ní ẹ̀bùn orí rẹ̀ kò pé wọ́n fi ẹ̀gbá sọ̀rọ̀.
Wọ́n fẹ́ gbà sórí.
Ṣé tó òyìnbó yẹn ń bí ẹ léèrè nìyẹn? Mo ní ẹ̀gbọ́n mi wá wò, excuse me.